Gan. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Aláàfin, etí yín mo fẹ́ kẹ́ yá mi. Tó bá dàrú tó máa padà o. Wà láì tẹ́lẹ̀ fún túmọ̀ mi láì. Tó bá ní wọ́n fẹ́ fún àwọn olóyè wa ní táìtù tó máa dé ewo ní àti sọ pé wọ́n ní gangan Ṣèyí Mákindé lòun fẹ́ dé gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì ládé. Ẹjọ́ tó lọ náà, ta ni Aláàfin fẹ́ ṣèjọba lé lórí? Ìbéèrè ni o. Orúkọ wo ló fẹ́ tàn nínú Ọ̀yọ́ Aláàfin tó fẹ́ tàn nínú Ọ̀yọ́ town gangan ní Ọ̀yọ́ City pé ẹ wá wò pé orúkọ ẹnìkọ̀ọ̀kan fẹ́ tàn nínú àwọn olóyè tó máa tàn tó Aláàfin? Nígbà tí a bá wá gba ìjọba láyè tí gbogbo yín náà lọ gbadé, ẹ nílè dọ̀bálẹ̀, ẹ nílè wólẹ̀ fáláàfin mọ́. But guess what? Àtúnṣe wà o. Gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Mèsì tí ẹ wà ní orí ètò ọ̀tá ọmọ wa wà lórí bíi, ẹ jọ̀ọ́, èmi ń bẹ̀ yín ni o, ẹ fi orí korí kẹ fi ikùn lukùn kọjọ́ tó lọ. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Aláàfin, etí yín mo fẹ́ kẹ́ yá mi. Tó bá dàrú tó máa padà o. Wà láì tẹ́lẹ̀ fún túmọ̀ mi láì. Tó bá ní wọ́n fẹ́ fún àwọn olóyè wa ní táìtù tó máa dé ewo ní àti sọ pé wọ́n ní gangan Ṣèyí Mákindé lòun fẹ́ dé gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì ládé. Ẹjọ́ tó lọ náà, ta ni Aláàfin fẹ́ ṣèjọba lé lórí? Ìbéèrè ni o. Orúkọ wo ló fẹ́ tàn nínú Ọ̀yọ́ Aláàfin tó fẹ́ tàn nínú Ọ̀yọ́ town gangan ní Ọ̀yọ́ City pé ẹ wá wò pé orúkọ ẹnìkọ̀ọ̀kan fẹ́ tàn nínú àwọn olóyè tó máa tàn tó Aláàfin? Nígbà tí a bá wá gba ìjọba láyè tí gbogbo yín náà lọ gbadé, ẹ nílè dọ̀bálẹ̀, ẹ nílè wólẹ̀ fáláàfin mọ́. But guess what? Àtúnṣe wà o. Gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Mèsì tí ẹ wà ní orí ètò ọ̀tá ọmọ wa wà lórí bíi, ẹ jọ̀ọ́, èmi ń bẹ̀ yín ni o, ẹ fi orí korí kẹ fi ikùn lukùn kọjọ́ tó lọ.
Mo ká lára kú ọgbọ́n, mo kájèrò kú gbọ̀n, torí pé alára ló lọ́gbọ́n, ajérò ló nímọ̀. Mo kọ́ wárangún àga, mo kí wọn kú àfojúsùn, mo kí gbogbo ládéládé, mo kí gbogbo lóyè lóyè. Ó kọ́ mi ò yípadà, Ọláyíwọlá Maruf Abíọ́lá náà mò ń jẹ́. Ọ̀yọ́ Aláàfin ni mí, òjò pàṣẹkẹrẹ mọ́dé ọmọ Àtìbà. Àjíṣọlá ni mí, ọmọ kẹ́lẹ́ ogun, kò àlàkẹ́ ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ ṣẹ̀ṣẹ̀. Mo ṣe ọ̀pọ̀lọpọ̀ alábàápàdé àwọn fídíò, pàápàá jùlọ tí brọ́dà mi Almaroof Yekin, Ọ̀yọ́mọláàfin, òjò pàṣẹkẹrẹ mọ́dé ọmọ Àtìbà. Gbàgbé mo wá rí fídíò yẹn, mo wá wò, mo wò dáadáa. Mo kí bọ̀dá mi, ẹ kú ọgbọ́n inú, ẹ kú ọmọ akínṣe. Àwọn àgbàlagbà ní ọ̀rọ̀ ò nílé, bọ̀tọ̀rọ̀ nílé. Àtakọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n sọ pé ọ̀rọ̀ ò nílé. Bọ́dún yẹ kí n sọ pé ọ̀rọ̀ nílé ni pé bá a bá sọ̀rọ̀ níbi tí ò bá ti yẹ ká sọ, tó bá rí bákan, definitely ilé ọ̀rọ̀ kan láti sọnù, ọ̀rọ̀ nílé. Mo rí pé ẹ gbà àwọn ọmọ Ọ̀yọ́, ẹ gbà wọ́n nímọ̀ràn tó pọ̀ dáadáa, pàápàá jùlọ àwọn Ọ̀yọ́ Mèsì, ẹ gbà wọ́n nímọ̀ràn. Ṣùgbọ́n torí pé àwọn awuyewuye tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, ọ̀rọ̀ yín ó jọba kan létí àwọn kan tá a lè pè lọ́rẹ̀ẹ́ Ọ̀yọ́ tàbí ká pè wọ́n lọ́tàá Ọ̀yọ́ tàbí àwọn alátúntò. Ṣé social media orílẹ̀-èdè kan ni. Tá a bá dẹ̀ wò nínú orílẹ̀-èdè kan, ẹ̀yà oríṣiríṣi ló máa wà ńbẹ̀. Nínú ẹ̀yà oríṣiríṣi, èèyàn oríṣiríṣi ni ó tún wá wà ńbẹ̀. Ṣé wá nínú èèyàn oríṣiríṣi, ìwà oríṣiríṣi ló wá máa wà nínú àwọn èèyàn yẹn. So o lè wà lórí social media kọkàn jókòó síbẹ̀ kó má rò pé gbogbo tó o bá sọ iná láyé máa gbà.
Kó má rò pé gbogbo tó bá sọ iná ló máa tayé lọ́rùn, but ìwọ sọ, ṣùgbọ́n tó fẹ́ sọ, yẹ̀ wò dáadáa ṣé bó ṣe rí nìyẹn, torí tó lóko bá gọ̀, aláàlá rẹ̀ ò gọ̀. Lótìtọ́ àti lódodo, nínú nǹkan tẹ́gbọ́n mi Almaroof sọ pé gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin àwọn lọ́balọ́ba, orí social media náà láti ń dálẹ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀yẹ̀yẹ̀ yẹra rẹ̀ wò, odù fàkàn ló sọ bẹ́ẹ̀. Kí kálukú wa, gbogbo àtàn sọ̀rọ̀ sórí social media, ẹ jẹ́ á yẹra wa wò. Àníyàn wo la fi ń sọ̀rọ̀? Sáníyàn kó lè bá a dáa ni, àbáníyàn kó lè bá a bàjẹ́? Àwọn ẹ̀dá kan tiẹ̀ wà, wọn kì í sọmọ Ọ̀yọ́, wọn kì í sọmọ Ifẹ̀, wọn kì í sọmọ Ìbàdàn, ṣùgbọ́n kálukú sáà ń yọnu sí i, kálukú fi ń wá orúkọ. Ọ̀gbẹ́ni kan tiẹ̀ wà, mi ní láti mention anybody tàbí láti fẹ́ nìkan ní fame. Tálàfin bá fi só pẹ́ báyìí, Ọlọ́run ti ṣe alá, Ọlọ́run ti sálàfin ní, Ọlọ́run ti ṣe ní Indomie tiwọn, àwọn kan ń tajà lọ tiwọn ni. Débi pé gbogbo ìgbà tí ayaba Ìbíwùmí Adé, ayaba Abíwùmí, tí wọ́n fún àwọn baálẹ̀ nílẹ̀kẹ̀, ọ̀tọ̀ níbi tí wọ́n gbé lọ. Ẹ̀ ló ìdálù ṣèlú egúngún ní gbowó lóde Òṣogbo, atọ́kùn nígbà tòde Ọ̀yọ́. Bí ẹ ṣe ń tòlú lọ́dọ̀ yín ọ̀tọ̀, bí ẹ ṣe ń tòlú lọ́yọ̀ọ́ ọ̀tọ̀. Ajá ilé ọba, ọba ní lọ́yọ̀ọ́ o, ẹran ilé ọba, ọba ní lọ́yọ̀ọ́. Ká tó wá pò dídí ayaba olórí. A ní láti máa dá sí ẹnu ọmọ Ọ̀yọ́ tí bá ń dá sí gbogbo èèyàn. Àkọ́kọ́, ṣé àwọn tó ń dá sí lórí social media tí wọ́n ní wọ́n ń fojú àṣà gbolẹ̀, ṣé wọ́n lọ gbàrẹ̀kẹ̀ lọ́rọ̀ àwọn baálẹ̀ tí wọ́n fún ni? Àbá àwọn baálẹ̀ yẹn ní wọ́n ní nígbà tí ayaba ti wá wọn nílẹ̀kẹ̀, àwọn ò tó bá, àbá àwọn ò tó baálẹ̀, sorry. So gbogbo ọ̀rọ̀ ló lé sí, ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀rọ̀ òmùgọ̀ lọ́lọ́gbọ́n máa ń fèsì sí. Tó bá jọ lójú yín, iná ló jọ. Níbi ó ní ìtọ́ba kan tó gbé adé lé obìnrin ìyàwó rẹ̀ lórí, kò sí tọ́pọ̀lọpọ̀ ìlú ò sọ. Ṣùgbọ́n lọ́yọ̀ọ́ ti wà, gbogbo ohun tí ń bẹ nínú ààfin, agbára ọba ni. Ọba lè lọ ibì kan, ọba lè rán yàn ṣẹ́ tí ó gbọ́ pàtẹ́lẹ̀ ọ̀wọ̀ tí wọ́n bá lè fọ́ba ni wọ́n fún ẹni tó ọ̀pá yẹn àtẹni tí wọ́n gbé tẹ̀lé. Tí ọba sọ̀pá lẹ́yìn ẹni yẹn, wọ́n lè mọ̀ fún ní dídí ọ̀wọ̀ tó yẹ kí wọ́n fún ọba tó bá kàn fẹ́nu ọba jíṣẹ́. Gbogbo àwọn àṣà àti ìṣẹ̀ṣe yìí, òun náà láti dorí rẹ̀ kodò, iná ní dá wàhálà lẹ̀. Now, wọ́n wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́mèsì. Bàbá wa ń bẹ̀ wọ́n, wọ́n ń rọ̀ wọ́n. Ibi tí bàbá ti wá kàn mí lówó níbi tí wọ́n ti ní ta ni tí gbogbo àwọn Ọ̀yọ́mèsì bá dádé, ta ni kábíyèsí Aláàfin, ta ni wọ́n fẹ́ máa jọba lé lórí. Àwọn agbọ̀rọ̀dùn wọ́n wá gbé ọ̀rọ̀ yẹn, wọ́n wá ń gbé lọ bòmíì. Ni mo ṣe ní ọ̀rọ̀ ò nílé tí Yorùbá máa ń sọ, ọ̀rọ̀ nílé. So tó o bá sọ̀rọ̀ létí ẹni tí ò ní làákàyè, kò ní gbọ́ bó ṣe sọ. Ọ̀tọ̀ ní bóun ṣe máa gbọ́ tiẹ̀, ọ̀tọ̀ ní bí rònú yẹn ṣe máa lọ. Àkọ́kọ́, ẹ jẹ́ kémi ṣe báyìí. Mo kọ́kọ́ kí ọlọ́lá jùlọ Ẹnjìnà Abíọ́dún Ṣèyí Mákindé. Ẹ kú iṣẹ́ ìlú bàbá, ẹ ti rúre o, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ sọ rí. Ṣe rí gbogbo táyé tẹ́ bá ń ṣe láyé, àmọ́ báyìí rò báyìí, a sì ń kọ ìtàn. Ìtàn kan náà, ìtàn kan ní làwọn ìràn kan ń sọ yìí tí wọ́n fi ń balẹ̀ Yorùbá jẹ́, tí wọ́n fi ń dalẹ̀ Yorùbá rú, gbẹ̀n tó ń pìtàn. Ìtàn tuntun míì ìní ọlọ́lá jùlọ Gọ́vnà Ṣèyí Mákindé ìní wọ́n ń kọ lásìkò yìí. Ìtàn ní bàbá wa kábíyèsí ikú bàbá yèyé ọba Adébọ́lá Akeem Owóadé, ìtàn kan ni wọ́n ń kọ lásìkò yìí. Ìtàn ní bàbá wa Olúbàdàn ń kọ, bàbá wa ọba Sẹ́nitọ́ Abdulrasheed Adéwọ̀lú Ládọjà. Bàbá wa kábíyèsí Ọ̀nìrìsà, àwọn náà ń kọ́tàn lọ́wọ́ báyìí. Bàbá wa Olúgbọ́n, àwọn náà ń kọ́tàn tiwọn. Bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ńkọ́, àwọn náà ń kọ́tàn. Àwọn ìtàn kan bẹ tí wọ́n kà lójú wa, àwọn ìtàn kan bẹ tó pé ńgbà bá lọ tán ni wọ́n kà. Ṣẹ̀wárí tẹni tó bá ti lọ, ó ti sẹ́pẹ́rẹ́. Tẹni tí ń bẹ ń bẹ ní ìsìn, ìní ọ̀rọ̀, ìní ìtàn tiẹ̀, ó dùn kọ, Láti lè tètè yí tàn kí kálukú ó tún kọ. Torí pé kò lọ títí lórúkọ táyé ń jẹ́. Ayé, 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 ayé tí ò yẹ nìkan. Ayé tá a lè dágbére pọ́ dàárọ̀, tá a ní mọ́júmọ́. Ayé tá a lè dágbére pá pàdé lálẹ́, tílẹ̀ ò ní ṣú bá wa lókè pẹ̀. Àbáyọ̀ náà kọ́ ni. Ọlọ́lá jùlọ wa, Ẹnjìnìà Abíọ́dún Ṣèyí ọmọ Mákindé. Ọ̀jọ̀gbọ́n ni bàbá yìí. Máàlù yìí dẹ̀ mọ̀ nípa gọ́fìmẹ̀ntì gan. Wọ́n dẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ń pè ní green biro. Ó yé wọn gan. Kódà ó jẹ́ kí n wá rí olóṣèlú kan tó sọ̀rọ̀ nítorí pé Ẹnjìnìà Ṣèyí Mákindé dépò. Ó jẹ́ kí n rí bíi pé ọ̀rọ̀ òṣèlú àti ìbọn òṣèlú ó wà tòótọ́. Nígbà tí wọ́n ń sọ fún olóṣèlú nígbà náà pé agbọ́gbọ́ ẹ máa step down fún Ṣèyí Mákindé, ń Ṣèyí Mákindé báwo? Ọmọ kékeré òṣèlú ni Ṣèyí Mákindé. Kí ni Ṣèyí Mákindé mọ̀ nípa ìṣèjọba? Ẹni tí ò ṣe kánsẹ́lọ̀ rí débi pé yóò ṣalága, talkless pé yóò wá sí governor, òun ni màá wá step down fún. Mo wá ṣe rí wípé ọgbọ́n inú lejò ń lò. Olóyè Ṣèyí Mákindé Abíọ́dún, ìjọba yé wọn gan. Wọ́n dẹ̀ mọ̀ tí ń jẹ́ agbára ìjọba, wọ́n dẹ̀ mọ̀ tí ń jẹ́ pò ìjọba. Ṣùgbọ́n pẹ́ títí aboyún oṣù 9, káka máa rántí ẹyọ kan yẹn. Ó ṣeé ṣe bí èèyàn bá ń lo app náà lórí fóònù, ó lè upgrade ẹ̀ tó bá ti dé level kan. Ni mo fi sọ́njò ní nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní dé gbogbo àwọn olóyè Ìbàdàn ládé. Mo ní òjò ní ń payọ̀ yìí o, kó rí ọ̀rọ̀ ra rẹ́rìn tó rọrùn bọ̀ wá mú. Ọba Ambali Adétúnjì wọ́n gbìyànjú lásìkò yẹn, wọ́n lo gbogbo agbára wọn bó ṣe tó àti bó ṣe mọ, ṣùgbọ́n gbogbo wa náà la mọ̀ pé ìjọba kápá gbogbo nǹkan. Bàbá wa Ọba Adéwọ̀lú Ládọjà, àwọn náà gbìyànjú, wọ́n lo gbogbo agbára wọn pé kí wọ́n má fi dojú àṣà bolẹ̀. Síbẹ̀síbẹ̀ ìfẹ́ inú ìjọba lọ́sẹ̀ o. Ìjọba lọ́mọ tó rí, ìjọba lọ́mọ tó wò tí wọ́n fi ní kí gbogbo àwọn ọba kí wọ́n lọ dádé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè yìí ni wọ́n rẹ́rìn gbadé, ṣùgbọ́n kálukú mọ ibi tágbára adé rẹ̀ mọ, kálukú sì mọ bí adé rẹ̀ tọ́ sí. Bóyá ju ẹlòmíì tiẹ̀ ti dádé ọ̀hún gan, bóyá ló fojú kàn mọ́ látijọ́ náà. Ṣé bí gbogbo àwọn olóyè bá ń lọ sọ́dọ̀ Olúbàdàn, ṣé wọ́n dàdé lọ ọbẹ̀ ni? Ǹjẹ́ wọ́n lè po Olúbàdàn láà? Ǹjẹ́ wọ́n lè pé kólúbàdàn mọ́ ju Olúbàdàn mọ́? Tọ́, ó ti wá sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó ti sún kan Ọ̀yọ́ Aláàfin. Ṣé wàá rí ibi táyé bá mọ̀ pé weak sí, tàbí ibi tẹ́ ẹ bá sọ fáyé pé weak sí, ibẹ̀ ni wọ́n ti máa mú yín. Ntí ẹnjìníà fẹ́ ṣe kò sí rí ibú mbẹ̀. Wàláì ayọ̀ ni lọ́dọ̀ tèmi o. Ẹyọ kan tèmi ọkàn pé wọ́n ṣàkíyèsí àwọn tí wọ́n fẹ́ joyè. Agbára wọn ò ká kí wọ́n sọ pé àwọn ò jẹ́, torí wọ́n mọ tí ẹni tó lòun ọ̀dádé ń jò ní, wọ́n mọ tí wọ́n mọ àrà tí gómìnà fi dá, àfìgbà tẹ́nìyẹn padà lọ dádé. Inú mi dẹ̀ dùn pé ìlérí Olúwa ó pàpàṣẹ. Gómìnà ló mà níyàn tán fi ń ṣe gbogbo nǹkan ṣe. I thank God. Agbára olóṣèlú ọdún 4, ọwọ́ apẹ̀tàn rárá rẹ̀ ọdún 8. Àwọn náà ń kọ́ tán. Táyé bá ń yìn yín lónìí torí ìkórìíra tí wọ́n ní sọ̀yọ́, táyé bá ń pọ́n yín lé lónìí pé ń tẹ́ ń ṣe dáa torí ìkórìíra tí wọ́n ní sọ́ba Abímbọ́lá Akeem Owóadé. Ẹnu tádé bá fi sọ pádégún, wọ́n lè tún fi sọ pádé ọ̀hún ògún bọ́ bá dọ̀la. Eléyìí ló mú mi pè wá ṣàkíyèsí nínú fídíò kan tí mo ṣe tó kọjá pé àwọn ọ̀rọ̀ kan ń bẹ láàrin Aláàfin Ọba Abímbọ́lá Akeem Owóadé àti bàbá wa tí wọ́n jẹ́ ọlọ́lá jùlọ lónìí, Ẹnjìnìà Ṣèyí Mákindé. Àbí bó o ní ṣòkòtò ṣe tọ̀ táàdì, bó o lọ jẹ́ tó mi tó ṣẹja jiná fi dọ̀, tó mi tó ẹgbẹ́ àgbénú ẹ̀ fi dọ̀tẹ́ ẹja. Mi sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àdéhùn ní bẹ láàrin oníjogbo àtàdé rẹ̀. Agbára gbogbo tí wọ́n fẹ́ dé ládé ọ̀, agbára wọn ò ká kí wọ́n pa wọn òde. Ṣùgbọ́n mo kàn mọ̀ wípé Ẹ̀kọ́ tó yẹ kẹ́ ẹ kọ́ ni kẹ́ ẹ wo ọ̀nà tí gómìnà gbà tí wọ́n fi yan ọba fún wa lọ́yọ̀ọ́. Tí wọ́n bá wá gbànà ibẹ̀ náà tí wọ́n dé àwọn olóyè Aláàfin ládé, tàbí tí wọ́n gbànà ibẹ̀ tí wọ́n dé bàbá wa Alágọ̀ Ọ̀jà tí wọ́n dé wọn ládé. Gbogbo wa náà wá padà rí n tí ń gbẹ̀yìn Ẹnjìnìà Ṣèyí Mákindé tí wọ́n jẹ́ gómìnà wa o, àtàláàfin lẹ́ni o. Ọ̀jọ̀gbọ́n kan sọ̀rọ̀, ó ní tẹ́ ẹ bá ráfọ́jú tí wọ́n fún lọ́pàá tí ń fọ̀pá rìn, ojú rẹ̀ wá là tán, ó wá mọ̀pá ọ̀sọ́nù, ó ti gbàgbé pé ọ̀pá ló kọ́kọ́ ṣe atọ́nà fóun. Kò sípò láyé tẹ́ẹ̀dá ó dé láyé o, ẹnìkan ní ọ̀sàtọ́nà èèyàn débẹ̀. Ṣùgbọ́n gbogbo ń tá a bá ti ṣe bó ṣe yẹ ká ṣe, ó lè má rí bó ṣe yẹ kó rí. Ẹyọ kan tèmi kàn mọ̀ tí mo máa fi ń bá bàbá wa kábíyèsí Aláàfin tòní sọ̀rọ̀ ni wípé ntọ́ bá yẹ ká ṣe bó ṣe yẹ kó rí, tí ó bá wá bá bó ṣe yẹ kó rí dé, ẹ jẹ́ á ṣe bó bá ṣe gbà, ká má bàa dọ̀tá ọmọdé àtọ̀tá ọ̀tá àgbàlagbà. Lótìtọ́ àti lódodo, a nítorí mọ́jàmọ́jà ká sọ èèyàn kọ́gi kọ́mọ́ yọ, a sì nítorí ká lè tètè débi tá à ń lọ ká wá padà lọ́nà. Ṣùgbọ́n o, a gbọ́dọ̀ máa rántí pé kí ni wọ́n ń pè lágbà. Àgbà lẹni tí ìgbà kan mọ́ra, torí tágbà bá gbàgbàgbà títí tàbí tágbà bá kọ̀kọ̀kọ̀ títí, ayé lè fi nǹkan kọ̀lọ̀kọ̀lọ̀ kágbà lẹ́sẹ̀. Tí wọ́n bá dé ọba wa Alágọ̀ Ọ̀jà, tí wọ́n bá dé Babaládé, ṣé wọ́n máa jẹ́ Aláàfin Ọ̀yọ́ ni? Àtẹ̀yìn tẹ̀ tí ń pé láńlọ́ọ̀dù ti dé, yóò gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀. Anyway sá, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ̀yin askiti ni, torí pé òfin ló gbé gbogbo ilẹ̀ dání o, òfin ló sì gbé gbogbo ipò dání, ṣùgbọ́n bó ṣe yé yín mọ́ ilẹ̀ ṣe ń sọ ọ́ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dádé, Elédùmarè ó dé yín ládé o, tí gómìnà fẹ́ dé yín. Ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé pàṣán tí wọ́n fi nà yálé ń bẹ lájà ìyàwó o, àti pé ṣe ń tọ́kànnù agbára yín ọ̀ká ń tòótọ́ o, kẹ́ ẹ sọ pé ẹ̀ dé. Ẹyọ kan tí mo kàn ń wò, ṣé gbogbo Ọ̀yọ́mèsì náà ló fẹ́ dádé? Ṣé bàbá wa Sàámú náà dádé? Ṣé bàbá wa Basọ̀run ṣé wọ́n dádé? Mo mọ̀ pé ọlọ́pọlọ ọmọ Yorùbá tó láròjinlẹ̀ tó ní làákàyè, tí wọ́n bá ti wá rí i pé inú àwọn Ọ̀yọ́mèsì tí ó dádé, bàbá wa Ibà Sàámú wà ń bẹ̀, bàbá wa Basọ̀run wọ́n ń bẹ ń bẹ̀, yóò ti máa wá yé ọlọ́pọlọ Yorùbá wípé àwọn ẹ̀dá kan wà láyé tó sì pé àdán ni wọ́n, béèrè bá bá wọn ńlẹ̀ wọ́n á lékun làwọn, àmọ́ bí wàhálà bá débẹ̀kú ńlẹ̀ wọ́n á nàyẹ́, wọ́n á lẹ́yẹ làwọn, wọ́n á tún mọ̀ fò lókè. Aláàfin dá, Aláàfin dá, Aláàfin ò dá, ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbé sẹ́gbẹ́ kan, ẹ̀jẹ̀ á tìrìtì àwọn Ọ̀yọ́mèsì àti gómìnà. Gbogbo alájọ mọ bí tí wọ́n ti bẹ̀rẹ̀ fíìmù wọn kó tó di pé wọ́n yan Aláàfin Ọ̀wọ́adé. Ó ní ẹ̀sùn tí gómìnà fi kàn wọ́n. Nígbà tí fíìmù ń bẹ̀rẹ̀, níbo ni the end fíìmù yẹn, níbo ló end sí? Èmi mọ̀ pé kì í ṣe bàbá wa Aláàfin Abíọ́lá Ọ̀wọ́adé, Abímbọ́lá Ọ̀wọ́adé, kì í ṣàwọn ni wọ́n lọ bá Ẹnjìnìà Ṣèyí Mákindé pé ẹ fi mí jọba. Èèyàn wọn kọ́kọ́ possible. Àwọn ni wọ́n mọ̀ bí wọ́n ṣe rìn tí wọ́n fi dọ́dọ̀ ara wọn. Ó sì níwádìí tí gómìnà ṣe tí wọ́n fi pe àwọn Ọ̀yọ́mèsì lóókọ tí wọ́n pè wọ́n gbà náà. Ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ kò ṣeé sọ. Ta ló fẹ́ sọ pábùkẹ́ ọ̀pọ̀ ọmọ rẹ̀ rí? Sẹ́ni ọ̀sọ́ kó tún sọ ní àbẹ́lẹ̀ torí rẹ̀ ṣe. Ọkàn jẹ́ pé bọ́rọ̀ bá rí báyìí o, ọmọ ọdún 3 tí ò rìn díẹ̀ lọ́wọ́ ọmọ, púpọ̀ lọ́wọ́ àwọn òbí ẹ̀ ni. Torí mo sọ ẹ̀yin Ọ̀yọ́mèsì, Ẹ má rí àsìkò kú Aláàfin Adéyẹmí bí opportunity láti kówó jọ. Kì í ṣe ẹ̀tọ́ yín ni bẹ́ẹ̀ bá gbà, torí pé gbogbo wa la mọ̀ tó dórílẹ̀. Ṣùgbọ́n àbùkù ibẹ̀ náà ni pé kẹ́ ẹ mọ̀ tó bó ṣe yẹ kẹ́ ẹ tó, kẹ́ ẹ jẹ́ ńlé alára, kẹ́ ẹ jẹ́ ńlé ajérò, kọ́ràngún lé àga náà tún kó tiẹ̀ wá, kẹ́ ẹ sì mọ̀ pé nìkan ni kinní yìí tọ́ sí, torí pé ìjókòó kan ni. Olóyìnbó ní do the right thing at the right time. Tẹ́ ẹ bá pick ẹni tẹ́ ẹ mọ̀ pé ó tọ́ sí, tẹ́ ẹ lo ìfẹ́ ẹnu, tẹ́ ẹ lo self interest. Self interest ni wọ́n fi gbé politics wọ àárín yín. Wọ́n gbé politics wọ àárín àwọn Ọ̀yọ́mèsì ni. Wọ́n dẹ̀ fi politics yẹn, wọ́n fi split yín. Ṣe ti rí pé agbára ìjọba àtọpọlọ òṣèlú ó wà fún gómìnà wa? Wọ́n wá ṣèfẹ́ ẹnu wọn. Mission gómìnà nígbà náà, gómìnà ló mọ̀. Ó wá ṣeéṣe kó jẹ́ pé mission yẹn lè má fi fọ́ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni, èèyàn lè máa tọrọ ohun tó wúyàn tí ń tọ́dọ̀ ọ̀bọ̀ bẹ́ẹ̀, ń tọ́da á lè mọ́ bọ̀ àsìkò bí tó wúyàn. Gbogbo ayé ló mọ̀ pé èlùbọ́ ni láfún o, èlùbọ́ sì ní kòkòrò. Ṣùgbọ́n tí wọ́n bá gbé láfún lé àti kòkòrò lẹ̀, ó ṣeéṣe kábẹ́òkúta ó ní láfún làwọn ò gbé o, ó ṣeéṣe kí Ìbàdàn ó gbé láfún o, ó ṣeéṣe káwọn ìlú yòókù ó gbé lùbọ́ kòkòrò. Ìtì dùn ni ìní pọ̀ lọ́rọ̀ ẹni. Òjò tí ń rọ̀ tí ò tí ì dà, ǹjẹ́ tí ẹ̀ mọ iye ju ẹni tí ó pa? Politics àtìgbà náà iná ni ò tí ì tán tí ń ṣẹlẹ̀ láàrin bàbá wa Kábíyèsí Aláàfin àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Politics yẹn náà ló tún débi pé wọ́n fẹ́ dé gbogbo àwọn tí wọ́n fẹ́ dé, wọ́n fẹ́ dé wọn ládé. Torí pé tọ́rọ̀ bá yọ̀rọ̀, tédè bá yédè, tí gbogbo ẹ̀ yéra wọn, ó ṣeé ṣe kí wọ́n gbọ́ra wọn yé. Kí gómìnà mọ̀mọ́ sọ ibo lójú egbò Ọ̀yọ́ wà, ẹ̀já kìgbálẹ̀ bọ̀. Ẹ̀ lẹ́bẹ̀ẹ́bá lẹ́bẹ̀ẹ́bá ńlá họ̀dí obìnrin. Béèyàn bá họ láàrin yóò tọ́ bọ̀ sá, ṣùgbọ́n yóò mọ̀ yọ́ lọ́gbọ́n, yóò mọ̀ yó ní làákàyè. Ẹ má sọ fọmọdé pé ọmọ dẹ̀tẹ̀, bó bá ti lè dánú gbogbo. Tí gómìnà bá mọ̀ pé ntọ́kàn náà nu, tàbí tí gómìnà bá tiẹ̀ wá wò pé àá agbára Aláàfin ibi tó dé yìí, ẹjẹ́ rẹ̀ ńlẹ̀, ẹjẹ́ á mú wálẹ̀. Àwọn bàbá Awólọ́wọ̀ àwọn náà ṣe tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ ìjọba iná ló ní tó ṣe. Ọ láwọn kan tí wọ́n ń ṣe tiwọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀ náà ni ó padà ṣe kíni, gbogbo ẹ̀ náà ni ó padà dìtàn. Ẹyọ kan tèmi kan gbàdá mọ́ ń dání ni. Tó bá ṣe pé lórí kọ́yọ̀ ó lè dáa, kọ́yọ̀ ó lè tẹ̀síwájú, kágbéga ó lè bọ́yọ̀, ìní bá ń fa àtakò láàrin Aláàfin Ọba Abímbọ́lá Akeem Owóadé àti Gọ́vnà Ṣèyí Mákindé. Kábíyèsí Aláàfin, ẹ ṣẹ́gun ọ̀tá, ẹ rẹ̀yìn òdì. Ṣùgbọ́n tó bá ṣe pé fẹ́ẹ́nú yín ilẹ̀ yín àti gómìnà fi ń dọ̀tá, tó pé ìfẹ́ tara yín ilẹ̀ yín àti gómìnà fi ń dọ̀tá, ah, yóò lè díẹ̀ kẹ́ tó jàjà ṣẹ́gun wọn. Ṣùgbọ́n tó bá yẹ pé fẹ́ Ọ̀yọ́ ni, ìlọsíwájú Ọ̀yọ́ ni, ìdàgbàsókè àwa ọmọ Ọ̀yọ́ ni, ilẹ̀ fi dọ̀tá gómìnà, lè po ẹ̀gúsí yín fi di ohun irun àyírí, ẹ ṣẹ́gun ọ̀tá, ẹ rẹ̀yìn òdì. Your Excellency, a kí yín o, torí gbà pa gbọ́ bẹ́ẹ̀ ti approve teaching hospital tó jẹ́ tọ́ wá ń jò ní, tí ọlọ́lá jùlọ kan tó ń lọ́n lọ́wọ́ agbára tó kọ̀ tán lẹ̀ tí.
Tí wọ́n gbé lọ ìlú wọn kò sí o. Ẹ rí i pé mo sọ nínú fídíò mi kan, mo nígbà bá fún wèrè lọ́kọ́, ó ṣeéṣe kó ro kọ́dọ̀ ààrẹ, ṣùgbọ́n kí èèyàn má jègùn mọ́yán, kọ́ mọ́ jẹ́ ènìyàn mọ́kà, torí ń ta ikùn tá a fa orí bí ọ̀bá bàkún wáyọ̀ bá kẹlẹ̀ bẹ̀ wá. Bó tilẹ̀ jẹ́ pé kábíyèsí ọba Abímbọ́lá Akeem Owóadé, wọ́n ti ṣètò ilé ìwòsàn kan tó gbópọn, ṣùgbọ́n àdúgbò ìtẹ̀ ẹ̀túnṣe yìí náà, àmọ́ lóore o, àmọ́ lóore. Ṣùgbọ́n o, ẹ ṣe àwọn nǹkan kan torí àwọn nǹkan kan. Àwọn kan ń bẹ lọ́yọ̀ọ́ tí wọ́n jẹ́ èèyàn yín, tí wọ́n jẹ́ olólùfẹ́ yín, tó sì pé tẹ́ ẹ bá ń bẹ̀tù orí ọmọ ara wó. Ẹ ro tiwọn o. Èmi kì í fẹjọ́ ṣègbè o. Psychologically, tán bá ní kí n wò ó pé ibo ni wàhálà òṣèlú ti wá tí gbogbo àwọn ọwọ́ yẹn fi nípọn, mo lè mú látòrí oyè tí bàbá wa kábíyèsí ọba Akeem Abímbọ́lá Owóadé tí wọ́n fà àwọn èèyàn jẹ́ láìpẹ́ yìí. Ó ní ìtumọ̀. Ẹ ṣẹ́ni tá ẹ má jà torí pé àjọmọ̀ Ọ̀yọ́, àwọn nǹkan kan ń bẹ tó bá kù díẹ̀ káàtó, ẹ jẹ́ á tọ́ka sí. Àwọn nǹkan kan ń bẹ tó yẹ pé tó bá yẹ pé àbó ṣe yẹ kó ríre, ẹ jẹ́ á tọ́ka sí. Gbogbo wa náà là á máa ń retí pé mo lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ lágbájá, mò ń retí nǹkan báyìí lọ́dọ̀ lágbájá. Nígbà tí gómìnà rìnrìn àjò bí wọ́n ṣe rìn, tí wọ́n fi sọ bàbá wa kábíyèsí ọba Abímbọ́lá, tí wọ́n fi sọ di Aláàfin Ọ̀yọ́, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé wọ́n ó retí àwọn nǹkan kan látọ̀dọ̀ yín. Ìní mo fi ní àdéhùn bẹ láàrin oníjogbo àtàdé idẹ. Nígbà tí wọ́n fi àwọn tí wọ́n fi joyè joyè àkọ́kọ́, àwọn méjèèjì tí wọ́n fi joyè, APC ni wọ́n, tí wọ́n sì jẹ́ ògbóǹtarìgì nínú APC. Ẹmu tí ẹ̀já kọ́kọ́ gbàgbé pé bóyá ẹnìkan jẹ ọ̀kan lọ́mọ, ẹnìkan jẹ ọ̀kan lọ́mọ Oòduà, ẹnìkan jẹ ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Ẹ̀ tífẹ̀ẹ́ bá ń bẹ ń bẹ, kò sí láìfi, ṣùgbọ́n torí pé àwùgí ọ̀tẹ̀ ká tó gbingi ìfẹ́, ìní fi ń bí wàhálà o. Bí Láàjì Fáàmù bá jẹ ọ̀kan lọ́mọ Oòduà, tí wọ́n fún Ṣèyí Tinubu, tí wọ́n fún ní olú ọmọ ilẹ̀ Yorùbá, ẹni tí ó rojọ́ ó rojọ́ torí tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀. Ìbàdàn ní kinní kan o. Gbogbo mọ́gàjí tí ń bẹ ńbàdàn lénìí yìí lábẹ́ bàbá wa kábíyèsí ọba Olúbàdàn, kábíyèsí bàbá, tí wọ́n bá jọ ní gbólóhùn asọ̀ láàrin ara wọn, láàrin mọ́gàjí sí mọ́gàjí, tó bá ti dọ̀rọ̀ Ìbàdàn, wọ́n ó gbà pọn wọn, wọ́n ó gbé sẹ́gbẹ́ kan ni o, wọ́n ó dìfẹ́ǹdì Ìbàdàn. Ńlọ́fà tẹ́jọ́ yẹn fi le tó bẹ́ẹ̀. Ẹ kọ́kọ́ ṣèyún lé ní. Ẹlẹ́lẹ́kejì ń bẹ, gbogbo wa la mọ̀ pé PDP tó kù nílẹ̀ Yorùbá lẹ́ni yìí, ìpínlẹ̀ Ọ̀yọ́ ló kù sí. Gbogbo stéètì láyé nílẹ̀ Yorùbá, PDP ti tán bẹ̀. Aṣíwájú bẹ̀ lẹ́ni, òpó kan tí ń sọ̀rọ̀ lórí PDP, òpó kan tó gbé PDP dúró lónìí yìí, Ẹnjìnìá Ṣèyí Mákindé ni o. Ẹnjìnìá ó sì máa retí pé gbogbo àwọn lóko lóko, lókìlókì, alágbára tí ń bẹ nípìnlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n bá wọn gbé lání. Bó tiẹ̀ jẹ́ pé wọn ò ní gba godfather nínú ẹgbẹ́ wọn, kò lè sí. Àwọn náà ní godfather, àwọn náà ní leader, àwọn náà ní elder. Ọlọ́run ní mà ṣe bẹ́ẹ̀. Ọgbọ́n ọ̀ràn, agbára ọ̀ràn. Ọlọ́run bá ti ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Tẹ́ ẹ wá gbé odidi APC méjì tá a fi joyè, ọ̀tọ̀ ní túmọ̀ tí ó mú wá lọ́dọ̀ gómìnà.
Yàtọ̀ fún àwọn nǹkan tójú òrí tí ń ṣẹlẹ̀ láàrin gómìnà àtàláàfin Ọ̀yọ́. Ẹ rí i pé mo sọ o, òwe náà á tún lò fáwọn tí wọ́n fẹ́ dádé lásìkò yìí pé olè lòun ọ̀bọ̀ ọ̀kan lé rẹ lóru lọ́sàn-án ọ̀yọ́ lọ́fẹ̀ẹ́, olè lòun ọ̀bọ̀ ọ̀kan lé rẹ lọ́fẹ̀ẹ́ ọ̀yọ́, sí kìí ṣe pẹ́ni tọ́kàn náà ni ó padà wá jù. Ṣé tí wọ́n bá dádé tán, àwọn Ọ̀yọ́mèsì sọ́yọ́mèsì náà sì ni wọ́n ń jẹ́, ṣebí wọn ò ní já láàfin? Ẹ jẹ́ wọn ò dé, ẹ jẹ́ wọn upgrade wọn. Ṣùgbọ́n ẹyọ̀kan tèmi ń wò rèé, nǹkan méjì ni mò ń wò. Èmi kọ́kọ́ ń wo déètì ọjọ́ náà, báwo lè tó ṣe lọ, ṣé wọ́n gbọ́ pàṣẹ fún wọn, ṣé wọ́n níbi tí wọ́n máa darí, ṣé kálukú ní òní ààyè tiẹ̀, ibo ni bàbá wa alágọ̀ ọ̀jà, ibo ni wọ́n ó dì mú, ibo lààyè bàbá wa Sàmù, ibo lààyè bàbá wa Àgbà Akin. Ǹjẹ́ gbogbo àwọn ààyè tí wọ́n dé yìí, ṣé gbogbo àwọn àárín ṣé kò sí fáláàfin? Ibo làláàfin jọba lé lórí? Ṣé ibi tí kálukú jọba lé lórí, ṣé wọn ó fún ní táìtù míì ní? Ṣé wọn ó fún lóókọ míì? Ṣé bẹ́ẹ̀ ò jọyọ̀ mọ́? Tí bá sì ń jọyọ̀, sálàáfin náà ló sì lọ́yọ̀ọ́, ṣé sì bẹ lábẹ́ Aláàfin? Pàápàá jùlọ bàbá wa Ibà Ọ̀ṣọ̀run, the prime minister, wọ́n ní kọ̀jọ̀tá kọ̀jọ̀ rẹ̀, ẹ mọ́ gbòbí fọ́sọ̀rọ̀. Bàbá tó nípinnu, bàbá tó ní principle, bàbá tá a ti fẹ̀sùn kankan yóò ní sáwọn náà ń bẹnu Ọ̀yọ́mèsì tí ó gbadé. Àwọn nǹkan méjì tẹ́mi dúró dènù kí n tó lè sọ̀rọ̀ síta. Ọ̀tán lẹ́nu ó kù nǹkan. Bàbá wa kábíyèsí Aláàfin Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, bàbá ẹ kú ọgbọ́n nù, kówókówó ló rí lójú aṣebi, mo mọ̀ páràbà ò ní wó, ojú ò padà tìrókò. Ṣùgbọ́n tó bá kọ wájú sí yín ẹ ta o, tó bá kọ̀yìn sí yín ẹ ta, tó bá kẹ̀yìn nìkan ẹ tẹ́rù ara yín pa. Gbogbo ẹ tí ń ṣẹlẹ̀ yìí, wọ́n ń sọ̀rọ̀ Aláàfin fún yín ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, torí gbogbo wúrà wọ́n lànà náà kọjá. Ṣùgbọ́n dáa o, bó ṣe jẹ́ pé bẹ̀rẹ̀ lọ́sẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí. Alára ó sọ, àjèrò ó sọ, Ọ̀ràngún ó sọ o. Olúwa mi, ẹ̀yin gangan fúnra ara yín, ẹ jókòó, ẹ gbàtà lára, ẹ gbàtà jèrò, ẹ yiri rẹ̀ wò, ẹ yẹ̀ wò. Èmi a máa sọ pé ọba aládé kan kì í ṣáńgẹ́lì o, bẹ́ẹ̀ ọba aládé kan kì í ṣe màláìkà, èèyàn bíi tiwa náà lọ́ba aládé o. Ṣùgbọ́n ìwọ̀fà rọ́ba lọ́nà ọ̀ ń rawọ́, ó ní kórí ó sì lọ́ba. Ìwọ̀fà ọmọ, ìwọ̀fà òfura, ìwọ̀fà òtètè mọ̀ pósùká nílá ọ̀rẹ́ ru àgbà. Elédùmarè tó ṣe yín bẹ́ẹ̀, òun lọ́mọ̀dí o, tó fi fi yín sọ gangan bẹ́ẹ̀. Bàbá, ẹ fa gọ̀kọ́gbọ́n, ọgbọ́n láàyè tiẹ̀, àgọ́ láàyè tiẹ̀, sùúrù náà láàyè tiẹ̀ o. Kábíyèsí ikú bàbá yèyé Aláàfin tilẹ̀ Ọ̀yọ́, mo sọ́njò ní bàbá mi Adéyẹmí tí kálukú ń wà tọ́ ẹnu lé lórí lásìkò yìí, báwọn ni wọ́n dá púpọ̀ lẹ̀, wọ́n ti yìn wọ́n lánàá o. Bí wọ́n bá ń torí ọwọ́ adélé ní tí wọ́n bá ń bá Adéyẹmí, kálukú ń fẹnu rẹ̀ pàpẹ́. Kò sẹ́ni tó mọ̀ nígbà tí bàbá ń bẹ lókè èpẹ̀ wípé bàbá lè ṣẹ̀gbẹ́ Awólọ́wọ̀ kí wọ́n ó tó kú. Odidi ìtàn ni. Ṣùgbọ́n gbà tó tí ọ̀gbà bó ṣe yẹ kó rí mọ́, wọ́n ṣe ní bó bá ṣe gbà. Bàbá mú gbálẹ̀ dání o. Kábíyèsí Aláàfin Adéyẹmí kàǹpé o. Kábíyèsí Aláàfin fowó sponsor ẹgbẹ́ Awólọ́wọ̀. Ẹgbẹ́ Awólọ́wọ̀ náà lọ́yọ́ ń ṣe dòní o. Nínú ìlú Ọ̀yọ́, ẹgbẹ́ tó jẹ́ 75% Ẹgbẹ́ tálàfin fi ilẹ̀ ni, torí pé Ọ̀yọ́ fẹ́ràn ọba púpọ̀. Ẹni tí ó bá sì tọ́ Ọ̀yọ́ náà ní kọ́lọ́ tọ́ba wa. Ìyín máa dùn wá bí ojú egbò ni. Kábíyèsí, ẹ̀fọ́gbọ́n ṣe o. Abániwí ò ní báni débẹ̀ o, abánidébẹ̀ ò ní báni rán o, abánirán kan ò ní báni tán. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní bó bá ti jẹ́ pé ìfẹ́ ìlú Ọ̀yọ́, ìfẹ́ àwọn ọmọ Ọ̀yọ́ ní ń bẹ lọ́kàn yín, ẹ ṣàṣeyìí tálákàn ṣe pò. Torí pé nílùú Ọ̀yọ́ ń gbà tẹ́ ẹ dé, ọwọ́ ìfẹ́ ilẹ̀ fi lélẹ̀. Ṣùgbọ́n tanú ilé ọ̀pọ̀ ju títa lọ. Bàbá, ẹ ṣàtúnṣe ní gbogbo ibi tí bá yẹ kẹ́ ẹ ti ṣe. Àwọn tó bá yẹ kẹ́ ẹ pè mọ́ra, ẹ pè wọ́n mọ́ra. Ẹ fa bàbá bíṣọ̀bù mọ́ra. Bẹ́ẹ̀ ni. Ah, of blessed memory, IDS Àfọ̀njá, àìṣedéédé ara ayé a máa múni rántí ará ọ̀run. Eegun ṣoṣo tí parí ike, anáwó ọlá tẹ̀ríntẹ̀yẹ, asọ̀rọ̀ gbogbo tẹ̀fẹ̀ ti mọ̀ràn. IDS Àfọ̀njá, ọ̀run rẹ̀ yín bàbá o, táwọn wínú o. Àríṣe làríkà o, àríkà ní bàbá àrègún. Gbogbo ẹ̀yin tó kù ń bẹ̀ lénìí, irú ìtàn wo lẹ́yìn náà ń kọ? Ṣé lù kówókówó lẹ̀ ń lù àbí lù kọ́ bàjẹ́?
Incoming call from calling N Multigan identified by Truecaller.
Ẹ ti torí wípé ntẹ́ ẹ jẹ, ẹ ti ń torí ìfẹ́ àánú ara yín, ẹ sì ń dàrin gómìnà àtọba rú. Torí ntẹ́ ẹ jẹ, ẹ sì ń dàrin Aláàfin àti bàbá wa Onírìṣà rú, ẹ sì ń dàrin Aláàfin àti Olúbàdàn rú. Ẹ máa ṣe lọ, Ọlọ́run ń bọ̀. Kábíyèsí, ọba alágọ̀ ọjà, inú mi dùn nígbà tí bàbá dórí ipò, wọ́n nawọ́ ọ̀fẹ́ sí yín. Inú mi wá dùn pé gbogbo ohun tí àwọn aláyọnusọ ń sọ, ìrìn nínú òṣìṣì yín, ìrìn nínú ìwà yín, bàbá wa alágọ̀ ọjà. Ọlọ́run ọkọ yín mọ̀ ṣe o. Àgbà ni yín, ẹ ti dàgbà, àmọ́ làákàyè ń bẹ lórí yín dáadáa. Àwa la lọ̀yọ́ o, gbogbo wa la jọ lọ̀yọ́ o, gbogbo wa la jọ ń ṣe Ọ̀yọ́. Àwọn kan bẹ tó ṣe pé ìpà ni wọ́n, tó ṣe pé ń para rẹ̀ tí ó lóun pajá. Bájá bá kú, ibo lè pa ń lọ, ebi wọn ó sì ìpà papọ̀ májá ni. Onílùú ò ní fẹ́ ó tú o, bẹ́ẹ̀ onílùú ò ní fẹ́ ó bàjẹ́. Bíbí ọba tẹ̀, tí bí ọba wọ́, ẹni àbáwájú tó bá bá ṣe fún ni. Kí tinú ọmọ gbénú, kí tìtọ́ ọmọ gbé ta. Ìlú Ọ̀yọ́ ò ní tú o, Ọ̀yọ́ ò ní bàjẹ́ o, Ọ̀yọ́ ò ní rẹ̀yìn o. Excellency Governor Ṣèyí Mákindé, Elédùmarè ọmọ kọ́ yín mọ̀ ṣe o, Elédùmarè ọmọ kọ́ yín mọ̀ ṣe o. Èmi ò bẹ̀bẹ̀ o, èmi ò pé ẹ mọ́ dáta ẹ́ dé ládé o, èmi ò sì pé ẹ dé wọn. Ṣùgbọ́n ẹ sá máa rántí pé ẹnìkan ń bẹ tó ju gbogbo wa lọ.